Yep.
Don't reply any stupid people, lunatic that made stupid comment here, because they will mute you or block you. Ẹ jọ̀ọ́, just leave them. Don't reply them. The host will deal with them. Thank you. Can you unmute your mic, please?
Yeah, hello everyone. Good afternoon. God bless us. Yeah, I'm just going to address the issue of Barrister Odumosu. And first, I will say kudos to the ex barrister, Barrister David Fadele, for being a man of good integrity. And I say this because I think Barrister Odumosu is a person of questionable character. And I'll tell you why. This is because if we have Barrister David Fadele walked away without any drama, he is a man of great honor who knows how actually the law, the rule of law should be upheld. I don't think Barrister Odumosu understand anything better. If Barrister Odumosu resides here in the UK, I'm of the belief he needs to understand the GDPR 2018 guidelines. And a lot of things are embedded in that GDPR guideline. So for people who don't know what that is, basically is about confidentiality, you being able to protect sensitive information from being shared with other parties, particularly third parties. If this man came on Arifa's platform, I think months and months back, and he came to divulge sensitive information, as if that was not enough, he's out again to hand over some letters for people on Justice for Mohbad to read for us. And I question his integrity because I think he has failed to uphold the rule of law and public trust if he came to lie to us. He needs to understand that the being a legal practitioner, you need to be able to live up to it. And this man, unfortunately, has failed. Because if you told us on Arifa's platform the cost of the toxicology, which we were not supposed to do because that's a breach of confidentiality. And now you come to change your mouth to tell us that this was done for free. Please, let's not pay any attention to that because I can right now. Nothing is free in Nigeria. You see, when people come to us on social media to say stuff to us, let us not pay attention to that without reflecting on those words, without us reading in between the lines. If anyone tells you that you will get a free toxicology in Nigeria in a case like this, please disregard it because that is falsehood. Thank you. And Barrister Odumosu, who are the people working for you? Do you have people you've employed to work for you on Justice for Mohbad? Why do you send letters to people on Justice for Mohbad to read to all other justice seekers? Like, I can't understand this. In every way, I'm so sorry, Barrister Taiwo Odumosu. You have demonstrated unprofessionalism, and that makes you someone who is incompetent in this jurisdiction of law. And you need to actually call yourself to order because we won't have you come and cause further chaos on Justice for Mohbad. Please, please, and please, in God's name, whatsoever it is, you are also a father. Do not be an instrument to in the hands of people who do not. A lot of people are here who we don't know what medical conditions they have, and their mental health is at stake. So we beg you in the name of God, stop and be honorable, just like the other barrister. I'm talking now about Barrister David Fadile, who lives in Nigeria and understands what GDPR policies are all about. You can do better.
You. And also, I want to address something. He who must come to equity must come with clean hands. Clean hands. I don't understand. Like, I question what the world will be when my kids are having their own kids. Because if we have a group of justice seekers, even those who live abroad, stuck on other justice seekers, I think that is ridiculous because I can't phantom this. I can't imagine me being on Justice for Mohbad, then out of my busy schedules, take some time out to stalk on people. Hearing that we have pictures of Mommy G Babe and General Vengeance. I said, is that why you are on Justice for Mohbad? When we see what is wrong, let us join hands together to say no to it, to criticize it.
What has that got to do with equity coming to equity with clean hands? So bad.
How dare some people come to criticize Baba on this Justice for Mohbad when they are people of questionable characters?
Are very stupid.
A lot of us, we live in the Western world. We know what is right from what is wrong. And if we have certain people who live in West, if we have them actually give support to stalkers on Justice for Mohbad, then I feel so sorry for the kind of society we have Because if some of us are
When they are doing it, they are doing something good. But when the table turns around, they will be complaining. Eh,
Human being.
parents, and if some of us are as parents,
people carry other people's picture all this while. You curse them, you do this, you do that to them. Now the table turn around.
in the next few years, in the next 100 years, thousands of years, we need to do better
They are not crying. Àwọn wèrè.
Vengeance, but
and make our society a sane one. So this is just what I want to say.
Eh?
And okay, yeah, regarding the toxicology, I'm going to say, how does inconclusive result equal dragging Baba?
Ó jẹ̀bi.
I don't understand how some of us process things. I don't understand. This is frustrating.
Ah, I understand you.
How do we reason in God's name?
Did you not drag government for inconclusive? Mommy Ndawa is here.
Anything can come out of the toxicology result.
Ooh.
In as much as I do not agree with this inconclusive result myself, but we need to understand that in this kind of situation, anything, anything is possible in Nigeria, and this man should not be held responsible for it. I know there might be some hanky panky games here and there, but we need to understand the country we have. Because I remember my husband said something to me when we were talking about this independent autopsy and toxicology. He said to me, like, we need to understand that Nigerian government allegedly would not permit any result that is different from theirs. So how is that Baba's, how is he supposed to be responsible?
They will not permit.
How is that his responsibility?
Ó dẹ̀ ló ka lọ́wọ́ ọmọ yìí.
We all really need to sit down right now and think about our kids.
Ah, owó school fees yẹn ti jóná o.
If you are not thinking about yourself, I have always said this each time I get the privilege to come on platforms, that for whatsoever you do in this life, be it good or bad, there is a reward for it. And if you are not putting yourself into consideration, please, in God's name, your children are innocent.
Your children.
Put them into consideration.
Yes.
Not every time you come out to criticize this man, this, this, and that. Put yourself in his shoes. What would you have done better? Please let me leave it here because I'm beginning to get upset.
Ṣọ́ọ̀tì mọ̀ nlé.
Thank you very much for this calm submission.
Ṣọ́ọ̀tì mọ̀.
Spicy lady, please, I want to make a clarification. Whoever picture they brought out or whatever, it's not me.
Okay, ma, okay, ma.
Àdàbí tó bá jẹ́ fọ́tò mi ni ẹni tó gbé síta, tó bá jẹ́ ti tèmi ni àdàfún tó bá ti rí tèmi kò ní ṣoríire láyé àti
You don't need to ẹ kàn fi wọ́n rẹ́rìn ni nígbà tí kò ti ṣe.
Ẹ bọ èmi kọ́ àwọn èèyàn kàn sọ
Ẹ fi wọ́n rẹ́rìn. Ẹ fi wọ́n rẹ́rìn. Ẹni picture yín ni kọ́ máa gbé jẹ́. The same thing Vengeance said to them. They even brought Vengeance. Orúkọ Vengeance gan Ọlájùmọ̀kẹ́ wà ń bẹ̀. Ẹ jẹ́ yín à ẹ máa fi wọ́n rẹ́rìn gbogbo àdàbí náà.
Ẹ̀rí kan pa mí ni káwọn èèyàn má yẹn àwọn èèyàn wa kọ́ máa lọ máa sọ.
Àwọn èèyàn yín wò. And let me tell you something. If they can bring Vengeance and Mommy G Babe's picture out, and he can bring voice up, what about the children? Our children, our grandchildren, they bring their picture out. Bring the voice out ńgbà yẹn now. Come on.
They are bringing my children and my grandson out.
Yeah, today You brought others' children's pictures out as well. So what's so special about your own children?
Justice for Mohbad.
I beg you, Packwell.
If they bring my picture out, I don't care. But not our children, not our parents. Àwa la wá jà. Not our partners, our husband, no, or our wives. Those are the things we need to fight with. Àwọn nǹkan tó yẹ ká máa sọ ló yẹ ká máa sọ. And for anybody dragging Baba Mohbad, who caused it? It's selfish, and the selfishness of Muyiwa. Everything tó bá ń ṣe fún Baba Mohbad, Muyiwa ni. So I am going to drag Muyiwa because I'm supporting Baba Mohbad. A lè keep Muyiwa away. We cannot stop them. The way we can stop them is that if we took dragging Muyiwa, we need to support them for that. So at both parties, ló máa drag Muyiwa so they can leave Baba Mohbad alone. That is the equation.
So you will give them Muyiwa.
Ẹ má jẹ́ ká ṣe bíi pé a fẹ́ gbójú. No, we don't care. I don't care if we.
Sínú àkáǹtì ẹ̀ ọ̀dẹ̀, bóyá wà tí bàbá Mohbad jọ nà, bóyá lẹ́pọ̀n ẹ ni.
Ẹ káàárọ̀ o. Good morning, everybody. Mo kí ọmọ mi nínú ilé o.
Ah,
Greet everybody.
Ó járe ìyá mi.
Good morning, good morning.
Alóde kan báyìí.
Ẹ gbọ́ ṣe gbọ́ wípé pathologist tó gba ₦1 tó fi
Mákindé, are you sure you are you are
Ẹ̀yin ò mú
ṣiṣẹ́ ẹ̀.
Irọ́ ni. Irọ́ ni.
Ah,
Irọ́ ni.
Kò gba 1 kọ́bọ̀ lọ́wọ́ wọn.
Secrets have happened outside. Secrets have gotten.
Secret, the secret they are trying to cover everything no ti.
Somebody should wake me up.
Ẹ má bínú. No.
You're waking already.
Don't understand. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Kí lórúkọ ẹ̀ tó wá sọ̀rọ̀ gan? Irọ́ lòun náà pa. Wọn ò ṣe anything nẹ̀nẹ̀. Wọn ò ṣe anything ní pathologist wo lọ́mọ ń lu òyìnbó?
Ìyá Yomi.
Pathologist wo lọ́mọ ń lu òyìnbó tó máa sọ pé tí ó ní gbà kọ́ bọ́ lọ́wọ́?
Yé, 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 yé. Mo gbé, mo gbé, mo gbé, mo gbé.
Wọ́n ṣe anything.
Mo sọ, I shared it. I shared it.
But
At the end of the day, wọ́n ṣe anything yẹn o.
Táwa tèmi fi ń rí i, because I discussed with some of my colleagues around
No, because ẹ mọ̀ pé Jòsí mọ̀ yìí pé ó mọ tòótọ́, ó mọ kó tó ṣọmọ ẹ̀, ó rí òkú ọmọ ẹ̀, ó examine ẹ̀, ó mọ tòótọ́, so ó ti máa wò ó pé táwọn bá lọ ṣe àwọn waste owó ni.
I'm trying láti sọ pé We are doing everything under, we are doing everything under, but everything that we are doing under our
Wọn lọ wá gbé jáde yẹn, fake ní ìtọ́ gbé jáde yẹn.
information.
Net ni wọ́n wá interpret.
J4M2 have a representative, at least case yìí ti wà ńlẹ̀ for about 2 years now.
Ee.
Ó yẹ ká ti conclude opinion lórí àwọn kan tá a lè trust.
I said it.
A lè trust 100%.
I said it on Saturday.
But there are some names nísìnyí tó máa gbélé ní J4M Àwọn yìí o, tó bá gbàbọ̀dẹ̀, ó ní bó ṣe jẹ́.
Àṣírí ẹ̀kọ́ kò ní tú lójú ewé.
Ó yẹ kó wà closer mọ́ case, because when Bukky was talking yesterday, wọn ò sọ orúkọ pathologist, wọn fóun, wọn ò sọ ibi tán ti ṣe wọn. We are distant, but àwọn opponents wa, they are hearing first hand information. Kò sẹ́ni tó ń fi checks and balances
Wow. Ah, olórí burúkú làwọn people yìí o.
Mr. Muyiwa lọ́wọ́. Mr. Muyiwa ló ń disburse owó, òun ló ń make a decision.
A sọ wípé Muyiwa ló disburse.
Lọ́yà èèyàn mélòó ló jókòó tí Mr.
Ẹ máa deceive ara yín.
Muyiwa tí wọ́n jọ ṣe background checking? We have the critical thinkers. Bí irú èèyàn bíi Daddy York bá ń sọ̀rọ̀, ẹ̀ mọ̀ pọ́lọ́gbọ́n ló ń sọ̀rọ̀. We have Yeye Bobaguwa, we have the likes of Vengeance. Ẹ̀ẹ́mélòó ni Mr. Muyiwa tiẹ̀ ti yọjú sórí platform wọn tó sọ pé à ẹ kú iṣẹ́ ń bẹ̀ yẹn o, kó dẹ̀ lọ? It's like he's distance from you guys. Àwa táwa ń ta, àmọ́ àwọn tó ń ja true justice for Mohbad, àmọ́ àwọn tó wà lórí fence, àdàmọ́ àwọn tó wà lọ́dọ̀ Wùnmí. Finally, ẹ jẹ́ kí kan nù true justice for Mohbad.
Ọ̀dọ̀ Wùnmí, ṣé ẹ ya wèrè?
Ẹ jẹ́ Mommy Rich Grace is there. Ẹ jẹ́ kí wọ́n kàn ká ganu sí case really. Kò ń ṣe pé tọ́ bá ti wá gbé result wá la máa sọ pé I know why people are trying to distance themselves. Bóyá tọ́ bá gbọ́rọ̀ ń ta, wọn ò ní sọ pé lágbájá ló sọ, just like the way they were accusing Gurexi the other time. But a ní choice mọ́ lọ́wọ́ tá a wà yìí, because we are always looking like mi mọ nǹkan tá a jọ níṣojú àwọn opponent wa. A need èèyàn kan tó máa, ẹ wo bí Vengeance ṣe máa kígbe tó o.
Ok, ẹ mọ̀ pé Vengeance ń kígbe tó.
Ẹ wo mọ̀mí yéètì ọ̀sán lóru, ẹ máa wá dé, ẹ máa ní kọ́ máa vent, ẹ ní kọ́ máa sọ̀rọ̀ sí Múyìwá. Ó ti bọ́ sí kanra náà. Ẹ jẹ́ kéèyàn kan nínú wa àbí méjì Tó lè represent wa at this stage, wọ́n need àti trust èèyàn kan nínú True Justice for Mohbad láti sọ pé wọ́n fẹ́ gbé kinní lọ bí báyìí, kọ́njọ jomi tó rọ ọ̀rọ̀ pé okay, these are the checks and somebody has, there has to be checks and balances. Kò gbọ́dọ̀ fall sọ́wọ́ èèyàn kan. Nǹkan tó fà á nìyẹn. Ká ní ìkànnù True Justice for Mohbad, wọ́n wà in the know of ibi tó ń gbé kinní lọ, pathologist and everything tó ń follow through, tó tí nǹkan bá ti fẹ́ yẹ sí àgẹ̀rẹ̀, èèyàn yẹn á ti tètè inform àwọn host pé ẹ wá, nǹkan tí mò ń rí leléyìí o. Gbogbo yẹn á ti tètè lè put checks kan tó gbé result jáde. And gbogbo àwọn tó sọ pé kọ́ máa sọ̀rọ̀ sí Mr. Muyiwa, kọ́ máa sọ̀rọ̀ sí Mr. Muyiwa, bá a ṣe keep Mr. Muyiwa, because mi ìmọ̀ bá ṣe máa play èèyàn lẹ́ẹ̀mejì. Ẹ wo effort táwọn èèyàn fi sí nígbà yẹn kán tó lè sọ pé kó Òdùmọ̀ṣù máa lọ, kí Sanshitu tó wọlé, and you are still saying that wọ́n play. Èmi ò, wọ́n ò play Mr. Muyiwa o. Mr. Muyiwa ní nǹkankan pẹ̀lú àwọn people yìí tí ò fẹ́ kí gbogbo ayé sọ, and when these things happen, he just go into his closet and keep quiet and behave like the victim. Ẹ má jẹ́ ń parọ́, yàtọ̀ sí Mohbad tó kú, ó dẹ̀ pàwọ́ tá a follow through justice for àwa àti di victim báyìí. Àwa ni victim tó wà ní matter yìí. Mr. Muyiwa should come out. Ta ló introduce lọ́ọ̀yà sí yín? Àwọn búkì gbogbo wọn, wọ́n need gbogbo information yìí. Ta ló introduce lọ́ọ̀yà sí yín? Ibo lẹ ti pàdé lọ́ọ̀yà? Báwo lẹ ṣe ṣe? You owe people explanation. You are using the public fund, for crying out loud. Ah, ẹ lè máa ṣe nǹkan kẹ́ máa ní pé I know pé kò ṣe gbogbo information ló yẹ kó jáde. Bí mo ṣe sọ fún mọ́mi Yétì ńgbà kan lórí platform wọn, oríṣiríṣi information ló wà. They are classified information and they are non-classified information. Èyí tó bá jẹ́ kí àwọn tó dúró fún justice for Mohbad, ojú yín lẹ gbé síta. Ẹlòmíì ò lè wọ Nàìjíríà nítorí case yìí. Kí Mr. Muyiwa, bí mo ṣe rí Mr. Muyiwa bí ìgbà tó ń ṣekú ṣẹyẹ.
Jẹ́ pé fojú fa FBI. Ọmọ tí mo kan tí fraud ń ṣe ní Amẹ́ríkà. When you fraud public, you say you need money for something for you to bring out GoFundMe. GoFundMe ò kì í ṣe kí lorúkọ ẹ̀.
Now nobody's concentrating on Yomi again.
Kò ń ṣe nǹkan tó kàn lè fọwọ́ rọ̀yàn lójú kó gba nǹkan tó bá gbawó GoFundMe fún o gbúdọ̀
They will concentrate on Baba Mohbad.
Yomi á tún rọgbọ́n fi sá lọ dáadáa.
ṣe. So once tí wọ́n ti sọ fún wọn, wọ́n jáde, wọ́n náà wá sí ìlú wo ni wọ́n wá síbí báyìí láti wá béèrè pé gọ́ọ̀mẹ̀ntì gbé wọ́n gbé kí lorúkọ ẹ̀?
Yankẹ́. Pennsylvania, Pennsylvania. Pennsylvania.
Wọ́n ní wọ́n á béèrè nípa ti gọ́ọ̀mẹ̀ntì pé ṣé òótọ́ ni wọ́n gbé ọ̀rọ̀ Mohbad wá. Now we have every right láti béèrè lọ́wọ́ Múyìwá àti bàbá Mohbad ibi tí wọ́n gbé wá tí wọ́n fi sọ pé wọn ò rí nǹkan kan. If not, Múyìwá máa fojú balẹ̀ ẹjọ́ ń bì báyìí. Nǹkan tó mú Múyìwá tí kò fi lè jáde láti ìgbà tí Mohbad ti kú, tí ò lè lọ Nàìjíríà, á wá sọ ìtumọ̀ ẹ̀ nínú Amẹ́ríkà ń bí. Kò ń ṣe gbìyànjú ló dẹ́ǹsì o.
Trump dẹ̀ wá criminal tó fẹ́ deport.
But this time around, kò sí kankan tó ṣẹlẹ̀ sí baba Mohbad. Àwa ò tiẹ̀ kí ẹ̀ torí pé a jáde fún baba Mohbad. Mohbad la jáde fún. So àwọn ẹbí yìí, wọ́n ti jẹ́ kó yé wa pé àwọn kan jáde láti wá fi wá gbowó ni. Wọ́n wá fi orí gbogbo àwọn èèyàn, wọ́n fi ṣe àtàmọ́tàmọ́, wọ́n gbá àwọn èèyàn, wọ́n forí gbára wọn káàkiri. But thank God that people are now getting it and we are not dumb. Àwọn tó wà lamẹ́ríkà, they must try to let's work together how this guy tó ṣe máa tí kò ní lọ scot free, because that is a fraud. You cannot fraud public and go scot free. That's all I just want to say for now.
Thank you. Thank you, Anita. Thank you. Alhaji Latif. Alhaji, ẹ unmute. Ṣe fẹ́ sọ̀rọ̀ ni? Alhaji, ẹ unmute.
Alhaji Latif for sure kọ́ nìyí.
Ẹ Wọ́n ti bọ́lẹ̀.
Wọ́n ti lọ.
Ok, ẹ mọ̀ wọn.
Nígbà tí mo ṣe tour mi, àwọn ọkùnrin fún mi nínú àwọn lára àwọn tours tí mo ṣe ní London, and it was so nice. Mo tún wá nígbà tí wọ́n kọ́ ṣe tour ní a year before, wọ́n tún wá sí show mi ní UK again, wọ́n tún wá ná mi lówó bẹ́ẹ̀, another show separately.
Ọ̀gá wa nìyẹn. Ọ̀gá wa nìyẹn.
He's such a very lovely and kind man.
Èyà.
My respect for him always.
Èyà. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Fọlákẹ́.
Ẹ̀yin ẹ̀ tí mo ẹni tó máa sọ̀rọ̀ lọ́rọ̀ tí.
Wà ní receipt.
Ṣé Paparika ti jáde torí ó máa gé orí wọn dànù?
Ó máa mú ìbọn náà tó máa gé orí wọn. Á kọ́kọ́ mú ẹsẹ̀ wọn, á yìnbọn sí i. Á wá rojọ́ rojọ́ rojọ́. Á tún mẹ́sẹ̀ kejì, á yìnbọn sí i. Á máa ṣe wọ́n gbà ìwọ̀n ni. Tó bá fi parí everything.
Today is gonna be long.
Sí inquest. Wọ́n ní 60 million ló gbà, which Dr.
Today is a long day o.
Odumosu náà sọ.
Nígbà tó jáde lọ́dọ̀ Àrífà pé 16 million. Wọ́n dẹ̀ ní wọ́n gba 3 million láti fi mail ẹ̀. They did not mention pé ìgbà tó wọ́n mail ẹ̀ yẹn, ibi tó mail ẹ̀ sí pé ẹni yẹn gbowó, but nǹkan tó kàn mention fún wa ni pé 16 million for that pathologist tó gba tó take a sample, tó take a tissue yẹn from him, and then 3 million to mail it. Okay, now, so nǹkan tá a bá fẹ́ mọ̀ sí
But kíní Odumosu, I want to read it myself
ṣé wọ́n sanwó fún ẹni tó ṣe pathologist àbí ṣẹ́fẹ̀ ni? So a ní láti mọ̀.
Because I don't trust this guy.
Lòun ti rí Punch.
Come out to come and explain that to us.
Kò sí ń bẹ̀, mo ti wo Punch, mi ò rí.
Èmi náà ò rí i.
Now, ṣe concerning that letter tí lawyer Odumosu
Ó dẹ̀ ti share fún wọn, bóyá wọ́n máa padà post ẹ̀ láàrin wa, máa wá rí.
Disappointed in lawyer Odumosu. I am very, very disappointed. You cannot remove yourself from this case because you are part of it. What are you trying to insinuate? Ẹ fẹ́ da justice yẹn rú. What are you trying to trigger? Why are you triggering and trigger àwọn èèyàn to start now, start fighting each other so that we can destroy this justice, which is not going to be possible? Ẹ̀yin náà jẹ̀bi, Pastor Odumosu. Òun náà jẹ̀bi lórí case and mi mọ nǹkan tẹ́ fẹ́ driver, mi mọ notion yín, mi mọ nǹkan tẹ́ ń drivers. So what I am gonna say is that Muyiwa, come out, tell us gbogbo bí owó yẹn ṣe rìn, fine, and step back. You step back and let Baba continue. Baba at this stage, Baba ò tiẹ̀ need the wọn need the power of attorney mọ́. Baba too, wọ́n lè think fúnra ara wọn sìn. They can, and he has a lawyer, a good lawyer that can support him. Bó tí gbogbo nǹkan bá dojúrú, wọ́n lè lọ bá lawyer yẹn. Kán béèrè question, kán béèrè, "Okay, what can I do? Advise me on this." It doesn't need you. So you step back, but before you step back, we need you to come out. Come and tell us pé ṣé lóòótọ́ free lẹni tó ṣe yẹn, free ni ẹni tó ṣe patho tó conduct the toxicology, and then kán wá fún show wa ní receipt 60 million tí pathologist gbà àti 3 million tó fi mail ẹ̀. Come and show us. So we need to hear that. So ìyẹn là ń fẹ́ fún yín sìn pé kẹ́ wá sọ fún wa. So èmi kàn máa sọ pé right now, ṣẹ́ ní gbogbo lẹ́tà tó ń kà yẹn, I don't believe in all that. Gbogbo yẹn, wọ́n kàn cause uproar ni. So ìyẹn ò need it sìn. So we don't need it. I don't know the reason why he's sending the lawyer at this, I mean the letter at this time, because he's also part of the shenanigans. So nǹkan tẹ̀mí kan máa sọ nìyẹn. So ẹ jẹ́ let's call Mr. Muyiwa out to come and give us the full detail of what is happening. Thank you. Ẹ ṣé. God bless you.
And Mr. Gracie, mo mọ̀ pé wà ní comment ẹ̀ ń gbọ́ mi. Mr. Gracie, Baba should not come out for Mr. Muyiwa. Mr. Muyiwa has an account on this platform. He needs to use his account to come out. He should stop hiding behind Mr.
Baba, Baba should not come out.
Joseph Oluwabamiwo. We don't want Baba to come out. I swear. See, Baba tẹ́ bá jáde, I'm a flag kìíní yín down. Don't come out. Let Ayọ̀délé Ifámúyìwá to come out. He has an account. We don't want Baba to come out.
Ah, tó yẹn tó yẹn.
Baálé ilé ni, fádé èèyàn kan ni. He can be using his voice, raising his voice up about to this girl, Wumi, when Baba is on live, then he should be on, he should open his own platform whenever it's off. This week, ó dà pé Tuesday lọ ló máa off. Kó bọ́ síta kó sọ̀rọ̀. We don't want Baba to come out. I'm not going to stress that man. I'm supporting Baba.
Slap me.
If you know you are not competent, you should have said no. Come out and use your account. My lovely mommy Detola, my lovely mom Detola, ẹ mọ nǹkan tí mi ò ní gbà ní o, torí bàbá ló ń gbà ló ń bú. Tó Múyìwá nídìí láti jáde. Ó ní láti jáde. Múyìwá ń ṣe ọmọdé, kò ń ṣe under 18. Mr. Ayọ̀délé Fámúyìwá need to come out. He has an account. Account ẹ̀ ló ń gbé wọlé fún bàbá. Ó ní big big kini, big one. Yes, let the big one account come and address the whole world. This is international now. This is not about Nigeria. Kó wá address kínní. And about ènìyàn ṣòro, èmi ṣe ẹ ènìyàn ṣòro ò lè bọ́ lọ́wọ́ tèmi. Ènìyàn ṣòro, tó bá yẹ pé ìyá ẹ̀ àti bàbá ẹ̀ ló bí ẹ. Place that letter on your page and send another copy to San Wahab Shitu. You knew that San Wahab Shitu is the one standing for this J4A. You know his office address. You can send that letter to me.
Tó bá jẹ́ tó gbangba tẹ́jú. Before we petition, we need proof.
Ẹ jọ why tó ṣe máa send lẹ́tà sí lọ́ọ̀yà wọn?
Wá gbélé fún Ẹ̀yin méjèèjì àti Mr.
On what purpose?
Ayọ̀délé Fámúyìwá àti ènìyàn ṣòro.
Mi mọ́. Bóyá lọ́ọ̀yà àwọn mi ń ṣiṣẹ́ fún wọn ni ọmọ tó ń sọ ni.
Tọ́jú ọmọ tèmi bí ọ̀rọ̀ Mr. Muyiwa ṣe rí nìyẹn.
Lọ́ọ̀yà wọn náà ní Sashitu ló ń sọ.
Nígbà tá a bá nílì Táíwò Dùmọ̀sù, ta ló gbéṣẹ́ fún un? Àwa gbójú kúrò no. Àwa gbójú kúrò no. Bàbá, please don't come out. Ẹ jọ̀ọ́ bàbá gbéṣẹ́ pathologist Mr. Muyiwa ni ó wà láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta kọ́ máa jọ wá rò. That is it. So that is it. So let me mute.
Ẹ jọ, ṣé mo lè sọ nǹkan kan?
Good morning. Ah, Mommy Jí bèbí, ẹ jọ̀ọ́.
One second, ìyá mi, ẹ jọ̀ọ́.
Good morning, Mommy Babagunwa, Mommy Jí.
One second, One second ni ìyá mi. One second, ẹ jọ̀ọ́. Wow. Ẹ nǹkan ọ̀rọ̀ tí mummy yẹn ti sọ ń sìn, èmi náà sọ lẹ́ẹ̀kan. Ṣé Mr. Muyiwa lè sọ pé òun ò gbọ́ sí ṣáà léèyàn tó lè pè wọ́n síta wípé kó wá sọ̀rọ̀ nsìn gbàǹtẹ́bù fẹ́ sọ nìyẹn? Thank you. Ó lè lóun ò gbọ́ gbogbo tá à ń sọ nsìn, so káwọn tó mọ̀ bá wa pè kó wá sọ̀rọ̀ gbà tó ń ṣe bèbí. Thank you, sister.
Good morning. Good morning, Mommy Yeye Babagunwa, Mommy Yeti, Mommy Jibe, Mommy Daughter of Zion, Mommy Yemi, Princess, and Mommy Birunke. Although the and for Justice that just left already said what I came up to even say. We need the receipt. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ ń bẹ̀ yẹn náà. These people are claiming it's free. Okay, now we need the receipt. Slip of payment yẹn, àwa need it. They should bring it out láti ẹ̀kọ́ fi debunk yẹn náà first. Ká tó máa proceed. He has to give us the slip. At least ṣe tó ń bá sanwó fún wọn receipt. Báwo la ṣe máa sọ pé it's free? As in, àwọn ọ̀rọ̀ tí ò ṣe é gbọ́. And I don't even expect Mr. Muyiwa to be like this. Kí ni yẹn ó funny? It's like wọ́n lo nonchalant attitude. Pé kò kàn mí. This is not fair. Why tó ṣe ń behave bẹ́ẹ̀ yẹn? Even though since Friday that they read that autopsy, àwọn olóyè kó jẹ́ the first person tó yẹ kó jáde. Ó yẹ kó jáde kí wọ́n sọ nǹkan kan. Ah, okay, but anything, at least he should be able to come out and say something. Wọ́n dákẹ́ síbẹ̀. Every time he is always keeping quiet. Wọ́n máa drag nǹkan tó bọ́ ọ̀tà ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Òun dẹ̀ làbúrò bàbá. Aṣá kìí ṣe far away family ní àwa. Tàbá claim family wọn, àwọn gangan náà jọ tán. Why is he behaving like this? Kò yé mi. But the most important thing ni pé kọ́ mú receipt síta. He should bring out the receipt, the proof of payment. Ká rí i pé yes, okay, ẹ sanwó yẹn. So kì í ṣe lè kọ́ máa wá fẹnu sọ, kọ́ ń gbé síta ni this time around. Wọ́n máa gbé síta, àwa máa rí fúnra wa pé ibi tọ́wọ́ wọ̀ ní. A máa rí orúkọ ibi tọ́wọ́ lọ. Ó ṣe lè tọ́ máa wá ṣe kínní àkàtàbí tó máa sọ pé ẹ no, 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 eléyìí ẹ bá wa gbé síta. Tó bá tẹ̀yẹ pé part yẹn nìkan ló fẹ́ gbé síta, the autopsy part, kọ́ crop yẹn, ìyẹn nìkan kọ́ crop ẹ̀ síta kí gbogbo wa rí, ká mọ ibi tó wó yẹn wọ̀. Á dẹ̀ rí pé amount yẹn ni 60 million náà, pé any expenses tó bá dẹ̀ tún lò, like that 3 million tó fi transport everything, kọ́ ṣò gbogbo ẹ̀ káwa lè mọ̀. Nǹkan tèmi fẹ́ sọ nìyẹn. Tó máa fẹnu sọ pé wọ́n sọ kò sí ẹnu mọ́, ó dà pé a ti gba gọ̀jẹ̀ gan, torí ó dà pé a ti ń dọ̀ọ̀lẹ̀ fún Mr. Muyiwa yẹn jù. Kán bọ́ síta, kán wá sọ, kán fún wa tá bá ti rí ok pé it's true, àkúrò lórí yẹn, a máa debunk irọ́ àwọn yẹn pé ok, proof of payment ní irọ́ lẹ́yìn ń pa, àtún proceed sí next stage. Nǹkan tó mi fẹ́ sọ nìyẹn.
Princess.
Orí ń fọ́ mi bí ṣe wà yìí.
Yeah, good good afternoon, my mommy Yeti. Good afternoon, Mommy.
Ẹ má jẹ́ kó rí fọ́ yín o. Ah.
That's my past mommy Yeye Baba Gunwa and the host and everyone, and the commenters too. Good afternoon, everyone. Mommy Yeti, mo support to motion you. Mr. Muyiwa gbọ́dọ̀ bọ́ta. Mr. Muyiwa, wọ́n gbọ́dọ̀ bọ́ síta. Mr. Muyiwa ò lè máa play with our emotion. Wọn ò lè máa play wa o. Wàláì tàlà ìsúnmọ́bìlà làsíláwà tàbá kọ́ má jẹ́ kí n fi tàbá tí àdá ṣépè fáwọn o.
Kí Mr. Muyiwa ara bọ́ta o.
Mo sì ká gbogbo bí èpè èpè.
Torí ah Because ẹ mọ̀ pé Mohbad ó ń disturb everybody wa bá ṣe wà yìí.
Jòsí ń jẹ pussy lọ́wọ́ ẹ̀yìn lórí fọ́ yìí ayé yìí ti ta.
Èèyàn máa fẹ́ sóúnjẹ nígbà míì báyìí tó bá ti
Bọ́dì ò jẹ́ ẹ̀sùn àbí?
Táìmù máa lọ mọ́ ẹ lọ́wọ́ ni.
That's good.
Jòsí ń jẹ pussy ẹ̀yìn lórí fọ́ yìí.
Friday.
High blood pressure ló máa pa gbogbo.
Ó wà níbi tó ti ń bá tó ti ń bá kọ̀rọ̀ sùn lọ́wọ́ báyìí.
Pé ẹ sọ ní ọ̀dọ̀ Mọ́mí àmọ́rí ọ̀rẹ́ mi pé
Èyí dààmú
Naira Marley ti bá yín sanwó autopsy kọ́tẹ́ fẹ́
Exactly.
Lánàá mi wo ìgbà tí BJ wà lórí live, but nígbà tí mo wà lọ́dọ̀ yín látẹ̀kàn, ẹ ti rí mi comment section, mo wá ń gbọ́ tẹ̀ ń sọ̀rọ̀ pé nǹkan tí BJ ṣe kínní, mo wá lọ gbọ́, mo lò ọ̀dọ̀ yín, mo wá fi second phone gbọ́ gbogbo nǹkan tí BJ sọ lánàá. Ah, kò gbọ́dọ̀ jẹ́ òótọ́ kí Mr. Muyiwa kó máa fẹnu kà fún
Àwọn ẹ̀ka ìjókòó sí. Jòsí tó fake access account fún yín Kí lẹ tún fẹ́?
wa o. A nídìí kan fẹnu ka news fún wa rárá bó ṣe ṣe ti bí àkọ́kọ́ tán fọwọ́ bò wọ́n mọ́lẹ̀ o, kán gbé receipt jáde.
Ẹ̀yin náà mọ̀ pé wọ́n fọwọ́ bò mọ́lẹ̀. Ẹ̀yin aṣèrè.
Kán gbé receipt jáde fún wa.
Àwọn aṣèrè somebody.
Mr. Muyiwa gbọ́dọ̀ sọ fún wa bí Òdùmọ̀ṣù ṣe wọ ní bó ṣe jẹ́ lọ́ọ̀yà wa, ẹni tó introduce wọn sí Òdùmọ̀ṣù. Mr. Muyiwa gbọ́dọ̀ sọ fún wa gbogbo àṣírí kọ̀ọ̀kan yẹn. Tí Mr. Muyiwa ò bá tú, lálá lu o.
If we have to talk, gangan gangan.
Lálá máa lu o. Mr. Muyiwa gbọ́dọ̀ tú àṣírí yẹn fún wa. Wọ́n bọ̀ ẹ̀rí mọ́mí yé tí mo fẹ́ kẹjẹ́ ká ṣe nǹkan kan kí Òdùmọ̀ṣù lè mọ̀ pé àwọn táwọn ń bá jà kò ń ṣèyàn kan, kò ń ṣe méjì o.
Ṣàlè bọ́s ṣàlè sọ̀rọ̀ ẹ jọ̀ọ́.
Mohbad ló so gbogbo wa pọ̀ ń sìn all over the world. Time tẹ́yìn wà ní UK ó yàtọ̀ sí time táwa wà ní Germany bíbá, ó yàtọ̀ sí time táwọn ta Amẹ́ríkà máa wà.
Ti wọ́n yín ó ti ní if I have to talk, God bless you.
Táwọn But gbogbo wa ṣáà máa wá sórí platform.
The thing wey Josie dey do for am, e no go hear.
A máa máa ṣáà máa wo program, tá máa máa follow àwọn Host Justice for Mohbad.
Lórí yín dànù ẹ̀ fẹ́ gbọ́.
Ẹ̀yin rí host omi sọ wọn oníge ewédú àtàwọn pátákó pa o. Ẹ̀yin rí host lèmi ń sọ o. Tá à ń follow yín káàkiri. There is high time we start from Odumosu himself. Ẹ jẹ́ ká gbé action sílẹ̀. Ẹ jẹ́ ṣe rí mo rí spirit yín yẹn. Ẹ ti fa spirit tèmi dìde ń sìn.
Àwèrè ríran.
Ẹ jẹ́ ká fi action sílẹ̀. Ṣe rí Òdùmọ̀ṣù? A ní láti gbé petition dìde ní UK ọ̀dọ́ yẹn kí gbogbo wa dẹ̀ lọ sign ẹ̀. A máa drag Òdùmọ̀ṣù tó yẹ pé ó máa ṣẹ̀wọ̀n ní UK sí.
Aláàtí sọ fún yín pé ẹ máa lọ EFCC sẹ. Ara yín náà ló tún máa wá jẹ, àwa tún máa wá tọkọ.
Sí yẹn wọ́n máa ti wọ ẹ̀wọ̀n UK ni. Ẹ má bẹ̀ wọ́n pé kí Òdùmọ̀ṣù stop o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, petition la need o. Ẹ gbé petition dìde ní UK, a máa sign o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo bẹ̀ yín, mọ́mí Yétì, ẹ gbé petition
Àṣe ní UK. Àgbé petition ní UK.
sign yẹn Òdùmọ̀ṣù lè mọ̀ pé òun ti fa wèrè lọ́yàn.
Àṣe sẹ́.
Kò ní ìdí ká máa bá àwọn dá kinní máa bá àwọn ibi tẹ ọ̀dọ̀ wọn láti sinẹ́dẹ̀ tí ta ti ń gbọ́ gbogbo nǹkan tó ń kà yẹn. Àwọn ò tí ì fẹ́ gbọ́. A máa bẹ̀ látòrí Òdùmọ̀ṣù yẹn gangan gangan ni. Then Mr. Muyiwa láti bọ́tà. Tí Mr. Muyiwa ò bá bọ́tà, ah, mọ́mí Yétì, mi ẹ wo, ẹ jẹ́ ń tẹ pọ́s àfi kán bọ́tà o. I'm not even happy about this at all.
Say, Justice, just Vicky something. Sorry, just Vicky. Ta ló ń sọ̀rọ̀?
Mo ń gbọ́ yín, Mọ Yétì. Mo ń gbọ́ yín.
Okay, unmute your mic. Just Vicky.
Yétì, I'm listening. I'm listening to you.
Yeah, can you go? Yeah, go ahead.
No, I already spoke. I'm just saying pé wọ́n ń ṣọmọdé.
Have you? Oh, Mommy Yemi, Mommy Yemi, sorry, Mommy Yemi.
Ẹ jọ, kí la ògbó yẹn tẹ̀ tún sọ? Mo mọ̀ pé inú ń bí wa. Ṣé pé kò gbọ́dọ̀
I know as in pé aròbó ni pé wọ́n ń ṣọmọ kékeré. Aròbó Yorùbá, like wọ́n ń ṣọmọ kékeré now. They should know better.
But of course, he knows what he's doing.
Ẹ káàsán gbogbo ilé. Host, mo kí host, minister on existing protocol. Mummy Yétì, tẹ bá rántí nígbà tí gbogbo wa ń pariwo pé Mr. Muyiwa, ta ló mú Òdùmọ̀ṣù wá?
This same Muyiwa will be telling us, ẹ má ti jẹ́ ká lọ síbẹ̀ yẹn. Àwa tá à ń jà fún ọmọ ẹ̀ tá à family mọ́ Alọ́ba. À ń bá gbogbo èèyàn jà, ó lójú platform tá à ń lọ, ó lójú àwọn tá à ń bá sọ̀rọ̀. But this same Muyiwa refuse to tell us ta ló mú Òdùmọ̀ṣù wá sínú justice. Gbogbo àwọn èèyàn ni wọ́n ń bú kiri. Everybody tó bá lọ síbi, wọ́n á bú èdè, wọ́n á bú yétì bí, wọ́n á bú vengeance bí, wọ́n á bú yọ̀kì bí, wọ́n á wọ́n everybody, mummy gv, mummy Comfy. But Muyiwa wà nínú ilé tiẹ̀, ó jókòó falalala sínú ilé tiẹ̀. Àwa ń fi orí gbá oríṣiríṣi lórí social media torí Mohbad. Are we family to Mohbad? No. Àmọ́ Mohbad rí, but torí Joseph Olúwabámiwò Alọ́ba la ṣe wá sórí justice, no, not because of Muyiwa, but torí pé bàbá ló fa Muyiwa kalẹ̀. Mr. Muyiwa, tí ẹ bá jáde láti wá ṣe explanation kan tí Bridget sọ, we don't even need any explanation. Just even on your page, if you don't want to come out on your page, post the receipt there. Receipt toxicology kìíní tó gba 16 million àti 3 million tẹ́ fi ṣe transport ẹ̀, no problem, just the receipt. A fẹ́ mọ orúkọ company ni o, individual tó gbà, we want to know. Torí gbogbo àti wọ́n ń béèrè lọ́wọ́ yín, torí ẹ̀ fún wa lẹ́nu ọ̀rọ̀ sọ, tó ń béèrè lọ́wọ́ yín gbà yín pé ta ló mú Òdùmọ̀ṣù. So ìgbà tó Òdùmọ̀ṣù tó kọ lẹ́tà lánàá nísìn tó ní toxicology and autopsy is free, ẹ jọ, kí lè wá fẹ́ sọ sí nísìn? Mr.
Ẹ jẹ́ lọ search Punch yesterday.
Muyiwa. Baba should not come out o. Ẹ jẹ́ ká warn Mr. Guresi kó má lọ initiate bàbá kí bàbá jáde o. Mr. Guresi, stay out of this, please.
Yes.
Muyiwa should come out.
Àwọn wèrè yìí ń support yóò sí kọ́kọ́ ní crook.
Muyiwa come out.
Wọ́n ti mẹ́pọ̀n lọ́wọ́, kò lè tó àṣírí.
Sọ̀rọ̀ tó máa ń sọ̀rọ̀ gentle gentle bẹ́ẹ̀ ni pé ẹ lè sọ̀rọ̀ yín, you are devil, you are wicked. A ti ń dákẹ́ láti jọjọ torí bàbá ni o. Not that maybe we don't know what to do to you. À ń dákẹ́ torí bàbá because that man has go through a lot. Tó bá ní nǹkan kan ṣẹlẹ̀, orúkọ bàbá yẹn máa
Gbogbo èpè yóò sì ti ṣe, ó ti padà wá bá torí Ọlọ́run.
Ẹ mọ condition tí bàbá yẹn wà ní. Whereas bàbá yóò bá
Ó ti lẹ́ni tó bá jẹ lára ọmọ òun.
kò mọ ẹni tó kò mọ ẹni
Èpè yẹn ti padà wá bá Jòsí.
Ẹ má bínú, ẹ káàárọ̀ gbogbo ilé. Àwọn people yóò sì get ẹ̀ ń pé Josie gangan ni master planner.
Jáde síta.
Kò yé wọn.
A máa ní wọ́n ní kó òun.
Wọ́n yìí ní Josie ò mọ nǹkan kan, Josie ò mọ nǹkan kan.
Ní nǹkan tá a
Bàbá ló sọ ọmọ nù.
No, the funnest part of àwọn people mọ̀ ọ́, wọ́n mọ̀, but me, wọ́n yìí ń jẹ owó lórí talk show tó ń ṣe, wọ́n ń jẹ owó.
No, wọn mọ, wọn ti no, wọn ti believe pé gbogbo àwọn eléyìí ò believe pé Josie ni master planner. Àwọn tó mọ̀ làwọn tọ́jọ́ wà ń di òru.
Àwọn people yìí mọ̀.
Àwọn eléyìí.
But tí gbogbo story bá lọlẹ̀, wọn ò pa owó mọ́.
Right time now, the
Owó wọn lórí social media fún wọn.
Àní àwọn eléyìí tó ń sọ̀rọ̀ yóò mọ̀ jáde, àwọn eléyìí ò mọ̀ sẹ̀. Àwọn tó mọ̀, àwọn bíi Bukky, àwọn bíi àwọn Pog Daddy, ṣẹ́rẹ́, àwọn eléyìí tó ń sọ̀rọ̀ yìí, wọn ò mọ̀ pé Josie ni master planner. They don't know.
Ẹ tètè bá wa tag Muyiwa. If you go on his page.
Josie gan ti máa blame ara ẹ̀ sí pé ká lóun ti mọ̀ ní kóun kúkú tún wá sọ kóun wá sọ́dọ̀ tí wọn ò ní bá yé òun jẹ́ báyìí.
those receipts. Kó já síta kó a máa ṣe
Wùmí ti sọ fún wa, ó ní if I have to talk
Wọ́n á máa ṣe mẹ́mẹ́mẹ́ bẹ́ẹ̀ ni tí ò lè jẹ kọ́kọ́ tán.
Ó ti wọ́n ní wọ́n pa Jòsí wọn.
Ó má jẹ́ pé látòrí TikTok, ibi tó bá jókòó sí, ibẹ̀ ló ti máa ní heart attack because we don't know Mohbad. Àdé ń ṣe jáde oníkálukú dẹ̀ ń tiraka, àtẹni tó ń fowó lé, àtẹni tó, everybody máa wà lórí social media every day. Kò sí kankan tí wọ́n ṣe, kò sí nǹkan kan tó ṣe. Tó bá mọ̀ pé o lè ṣe ni, kò yẹ kó sọ pé kí public wá dá sí rárá rárá. Wàá kú sí fàyàrọ́ gbogbo ẹ̀. Bò bàbá yìí, torí pé kò ní bàbá yìí mọ̀ kò sí kò bàbá yìí ké, ó ké síta sí public, gbogbo public jẹ́ dìde tí ìwọ tó wá jẹ́ family tó wá tí bàbá yẹn tẹ̀ wò bí i yes, torí pé wà l'abroad, bí ọpọlọ orí á pé díẹ̀, má bínú o, I'm over 50, bí ẹgbẹ́ lèmi àti ẹ máa jẹ́ akọ̀ǹpẹ́ra wa ní Mr and Mrs ni o, pé bí orí tí ẹ máa pé díẹ̀.
See, I'm brainless.
Nígbà tó yẹ kó bá bàbá yìí gbárùkù tí nígbà tí ò ń ṣe ọmọ ẹ̀.
The level of mental health among Nigerians, oh God, undiagnosed mental health.
Òun náà lè gbárùkù tí ikọ̀ ẹ̀ fúnra rẹ̀.
Ọlọ́run.
Bí mímọ mi yé ti ṣe sọ yẹn la ṣe fẹ́ ṣe.
Bàbá should not come out at all, please. Ó jẹ́ kí bàbá yẹn rest. Múyìwá wá fún ẹ, á fún ẹ títí di Friday, torí Sunday bàbá láwọn fẹ́ jáde, bàbá ò gbọ́dọ̀ wá síta gan Sunday. Múyìwá fún ẹ títí di Friday tí ò bá jáde síta.
Àní kó jáde lé nìyẹn ní Friday.
Ẹ ó lè sọ fún yín pé òun lọ bí iṣẹ́.
Àwa náà lọ bí iṣẹ́.
Ẹ filẹ̀, àwa táwa lórí TikTok, àbò lọ bí iṣẹ́.
Múyìwá ló kọ́kọ́ máa jáde before bàbá. Nǹkan kò sí nǹkan tí bàbá fẹ́ answer nínú nǹkan tó wà ní Múyìwá ló ní
Ìjọ Sunday, ìjọba ìjọ Palm Sunday, bàbá ní àwọn ò ní lè jáde, àwọn máa jáde ní next week Sunday, which is this week Sunday. Bàbá must not come out. Múyìwá should come out before bàbá. Kò ṣe pé kó lọ kó ọ̀rọ̀ sí bàbá yẹn lórí kọ́ tí bàbá yẹn síta between now and Sunday o. No, a fẹ́ gbọ́ ẹni tìlẹ́nu bàbá, kí bàbá lọ sinmi. Bàbá ò bá pathology sọ̀rọ̀, kò gbọ́dọ̀ wọn ò mọ bí wọ́n ṣe ṣe. Múyìwá ni kó jáde. Thank you.
But why are these people defending?
Ọ̀dẹ̀ nìkan tó ń sọ̀rọ̀ yẹn.
Why are they defending Josie blindly?
I don't understand
Why tí wọ́n ṣe ń defend Josie blindly?
I don't understand o.
Why are they saying that Muyiwa should be the one to come out?
Àwọn ẹlẹ́kùn ẹ̀ nìyẹn.
Tí Muyiwa tó bá mọ̀ nípa owó kọ́.
Òun ni kó jáde.
Àwọn bíbí wà bitter.
Ìyá tó sọ̀rọ̀.
Wọ́n ní target.
Ara wọn
Wùnmí ló fẹ́
lọ́jọ́ náwó nìyẹn.
Ẹ tí get nǹkan tó ń
Wọ́n fẹ́ bring Wùnmí down.
Ẹ get nǹkan tó ń go on.
Ẹ kò sẹ́jọ́.
Ṣe rí nǹkan tó ń go on níbẹ̀ yẹn? Ṣe rí nǹkan tó ń go on, ìyálòde òní pé ṣe rí àwọn ọ̀daràn ìdí òpònú tó ń sọ̀rọ̀, àwọn eléyìí ò mọ nǹkan kan, wọn ò mọ bí ó ṣe ń lọ. Gbogbo nǹkan tó wà lágbárí àwọn eléyìí, bàbá ló sọ ọmọ nù. The man has went through a lot. Gbogbo àwọn nonsense tó kó sí wọn lágbárí, ṣé láwọn tó mọ the main, àwọn Bukky Gurexi, ẹ̀hún kí lorúkọ ẹ̀, Pog Daddy, àwọn Bayo Billion, àwọn critical nonsense wọn, àwọn ọlọ́mọ bó ṣe ń lọ gangan pé Josie gangan ni master planner. But lójú gbogbo àwọn eléyìí, ah, Josie ló sọmọ nù. He has gone through a lot. Ìkọ́ táwọn yìí ń gbé sórí ibi tọ́pọlọ wọn yìí mọ̀ nìyẹn tí wọn ò lè tíìkì tó tún gbé àwọn kan tí critical thinker fún wọn. Yọmí kẹ ah, Yọmí ifá tí ogun babaláwo àbáláàfà tí Yọmí lọ ṣàdúrà lọ́dún ẹ̀ báyìí, àdúrà ẹ̀ tìgbà torí wọ́n máa fi Yọmí lẹ̀ báyìí, wọ́n máa lé.
Èmi ò rí reason why tí wọ́n ṣe ń protect Josie báyìí. Josie gangan ló yẹ kẹ́ mú scrotum ẹ̀ dání, kó bọ́ síta, kó wá ṣe accountability fún yín. Why are you holding Muyiwa? Why are they looking at Josie bẹ́ẹ̀ pé Josie is a saint?
Àwa làwọn mọ̀ pé Josie ò ṣe saint, àní lójú títí wọn sẹ́ Josie ṣe saint. Josie ṣe saint lójú wọn, ojú tàwa ní Josie ò ti jẹ́ saint, bọ̀ lójú àwọn eléyìí, ah, Josie ló sọmọ nù.
Bí ọpọlọ wọn pípọ̀ ìṣe yòrò lélẹ́yìí ni ọpọlọ wọn yòrò tó tó yìí.
Ah, ọpọlọ wọn dọ́ta, wọn dense bàjẹ́, wọ́n dense kú, wọ́n dẹ̀ ṣe máa gọ̀ kú nìyẹn, wọn ò lè mọ́.
Muyiwa Odumosu. Today,
Ìyágànkù lórúkọ wọn. God damn it.
Wọ́n bá sọ̀rọ̀, ó ti try láti ṣe bí pé Sanshitu ni problem, but I stood on my ground and said no, Odumosu àti Muyiwa. Èèyàn nílé ayé yìí, you cannot do mistakes severally. Irọ́ ni, òun mọ̀ọ́mọ̀ ṣe ni. You cannot do mistakes. Muyiwa ti ṣe loads and loads and loads of mistakes, which to show pé this man has been compromised right from day one. Ẹ jọ, ṣé èmi tí mi ò tán mọ́ bàbá lọ́ba, tí bá rí pé èèyàn ń bú bàbá lásán, tí kò rí pò kò tiẹ̀ sọ kínní, màá block ẹ̀mi, ò lè associate mọ́ ẹ mọ́. Ká má tí wàá sọ èèyàn tó ní pò ń tán mọ́. Come on. Ìyẹn lọ bẹ́ẹ̀. Múyìwá, I know you have a fake account tó fi ń wo gbogbo nǹkan, and I noticed something about this man. He speaks to everybody. Ẹ rí a máa báyọ̀ sọ̀rọ̀ ní ẹ máa fún ẹ, máa gba nọ́mbà yín nínú inbox mama. And people like Múyìwá, they are very, very dangerous people. Ẹ máa rò pé bóyá wọn ò mọ nǹkan tó ń ṣe, but àwọn ló mọ nǹkan tó ń ṣe jù tó ń pààyàn lára. Kò lè sọ pé tí
Like Muyiwa are very dangerous people. So Muyiwa is a people báyìí. Hey, kò sóyìnbó tá à ní gbọ́ lórí ìkànnì yìí.
Tó jẹ́ pé Tó ń drag bàbá yìí.
Muyiwa is a people. Ó tiẹ̀ ti dá.
Jòyè olóògbé, ẹ má bínú, ẹ bá wa gbà á bẹ́ẹ̀, ẹ má bínú. Ẹ bá wa jẹ́ bẹ́ẹ̀.
Anybody, ẹ má jẹ́ Nǹkan kan pé nítorí pé bàbá máa feel bad. This is not about it. Ẹ wo wàhálà tí everybody, àwọn ìyá oníyà, àwọn ọkọ lọ́kọ, wọ́n ń jà. Ibi iṣẹ́ báyìí, I'm not allowed to put AirPod in my ear. Máa gbé sétí ni ọlọ́mọ ẹ̀kọ́ lé wa ń biṣẹ́.
À nísinmi. So
Lé ẹ dànù, wọ́n bá lé ẹ, kí ló ń ṣe?
Gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n èèyàn fẹ́ ṣáájú.
Ṣe bọ́mọ ẹ ló kú tó ṣe gbé AirPod sétí, ó pẹ́ kán tó lé ẹ dànù.
Wọn bá má lé ẹ, ọ̀ ṣe ní lé ẹ.
Èèyàn fẹ́ ṣáájú ọbẹ̀ yẹn, ẹ ẹ̀ fún ní close mark, close marking burúkú, ẹ̀ gbé síbẹ̀.
Olóṣì ẹ̀dá.
Ah ah, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, à ń ṣòmùgọ̀. Tá a bá fẹ́ ṣáìdì eléyìí ò ń ṣe pé
Láì àwọn criminal lásán lásán nílùú òyìnbó.
Mi ò dẹ̀ mọ why tí bàbá ṣe ń trust èèyàn nílé ayé yìí, because case Mohbad yìí, nǹkan tó ti kọ́ èmi gangan nínú life.
Eléyìí.
Àbí àbáwọn èèyàn ni ò mọ why tán ṣe ń trust bàbá yín. Olórí burúkú ni bàbá yín, ó lè ní bàbá yín.
Bàbá ń gbé ẹjọ́. At this point, kò yẹ kí bàbá tiẹ̀ gba ẹ̀rí èèyàn, ẹ̀rí ìyàwó wọn gan, ọmọ gan, yẹ kó máa wò, kó máa fojú ojú ẹ̀gbẹ́ wò pé, ah, because this is an eye opener case. Ó case yìí là wá lójú gan.
Trust ìyàwó ẹ, ìwọ ló máa wá trust.
A whole lot of mess. There is no time to cover up for anybody anymore. If you are covering up, gbogbo àjákulẹ̀ yìí lọ̀tá wa máa máa rí. Tàbá ni ẹ jẹ́ ká fọwọ́ bò ó, ẹ má jẹ́ ká call a spade a spade. This will happen again. And I want to know how Wunmi knew that Mr. Muyiwa has diabetes. Because mo mú àwọn game, àwọn irọ́ kan wà tẹ́ pé ó call out ènìyàn ṣòro, ó call out Muyiwa. Àmọ́ káfẹ́ ọgbọ́n kéèyàn fẹ́ràn sẹ́nu kéèyàn wà tì. À ń ṣe ọmọdé nílé ayé yìí. And you, Mr. Muyiwa, you come up every time, wà máa rant.
Wọ́n bí gọ́ọ̀gù tó bá fẹ́ mọ bí òun ṣe mọ̀ kó tún bí.
Without making any I hope Vengeance did not give Mr. Muyiwa his number, because Mr. Muyiwa bóyá wà yẹn, mo mọ̀ pé mama àwọn nǹkan míì òun ló mọ́ máa cast ẹ̀ sọ́wọ́ àwọn èèyàn. He is not to be trusted. Nobody, no, kò sẹ́ni tó lè gbórúkọ Muyiwa lẹ́nu tèmi, torí right from day one mo ti ní observation mi against this man. Ẹ jọ̀ọ́, kí bàbá tètè mọ̀ pé no man for him. Àdúrà gan-an no tó bá possible, ó lè bu nǹkan sí, ó lè bu yẹ̀pẹ̀ bàbá ẹsẹ̀ yẹ̀pẹ̀ Mr. Lọ́ba. Kí bàbá wà extraordinary careful tó bá fẹ́ pé lóòótọ́ fẹ́ ká gba justice.
Guys, I want to get something to Mo fẹ́ lọ sí African store.
Wà mọ̀ go.
Should I leave you on Brother Lati or on Spicy Gist?
And and anyone tó wà lamẹ́ríkà, we are ready to take this thing up to the authorities. He must face the consequences fún nǹkan tó ṣe yìí. Ó láti rí ẹ tó bá pe ṣoṣo.
Ṣé kí n fi ilẹ̀ sórí Spicy?
Spicy Gist ní ṣe show.
Brother Lati?
Spicy Gist ó ṣí platform.
No, I don't come up, but I am so
Iléeṣẹ́ ẹ̀ máa jóná ni. Kò ní dá fún Spicy Gist.
That's all I can say. Thank you very much.
Ayé Spicy Gist máa bàjẹ́ ni.
Mi ò ní pẹ́ o.
Spicy Gist ṣe platform kẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Pè yín sínú group yẹn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́yìn yọra yín kúrò.
So Spicy Gist ṣí platform àti ń gbọ́ látẹ̀ nǹkan.
Rárá.
Ẹni tí wọ́n nínú wọn tọ́mọ̀ wípé kò lè
Chat
Spicy Gist ó ti ṣí platform.
Platform ẹ máa gbé náà ni. Gbogbo yín lórí platform yẹn ẹ máa blow dànù.
Pé illiterate kò lè
Ẹ ti yà wèrè.
Àwọn náà ti Spicy Gist ti ń blow o.
Mo ní illiterate.
Ẹ̀ẹ́, òun náà ti ń tó lórí TikTok. Ẹ̀ẹ́.
Ẹ̀kọ́ péré.
Ó ti ń blé.
Ẹ̀kọ́ péré ni
Ó lágbára.
Bóyá ló mọ̀.
Tó kọ lẹ́tà yìí.
Ó ti ń blé, ó ti ń jó.
Wá ṣe ní àbíkílẹ̀ ń pè.
Ẹ Odùmọ̀ṣù, Táíwò Odùmọ̀ṣù.
Yeah, àjọṣe conference call ìjọ yẹn kẹ̀dẹ̀rẹ̀, mo wà ní party, mi ò ráyè concentrate, mi ò tiẹ̀ mọ̀, mi ò lè sọ pé pàtó nǹkan báyìí ló sọ nínú ẹgbẹ́ yẹn. Mi ò sọ.
Àti kí ló tún sọ? Mi ò ráyè concentrate.
Yẹn wọ́n pè mí. Wọ́n
Now sir, ṣẹ́rí tí yóò bá wá ń ṣe wípé Bukky, tí yóò bá ń ṣe pé Bukky lọ́wọ́ nínú ẹ̀sà, kẹ́mọye millions of human beings tó ní interest nínú case.
Èrò pọ̀
Ẹ̀bẹ̀ wo ẹ̀bẹ̀
Bọ́lí bí àwọn
Ó mọ̀ pé ẹ̀fọn wà lọ́wọ́ Bukky kò fẹ́ bú
tó máa mú Bukky má jáde lánàá wá sóòótọ́ ọ̀rọ̀ ló fẹ́ sọ.
Ah, ó ti lọ.
Ó yà ṣáà ní sùúrù, ẹ ṣáà jẹ.
Ẹ̀bẹ̀ wo? So ó decide láti fool ó decide láti fool àwọn public.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Kí ló ń ṣẹlẹ̀?
Lẹ́bẹ̀.
What's pumping?
Ẹ̀bẹ̀ wo ládùúrú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí?
Ẹbí rẹ̀ wọ́n lẹ́jọ́ òfò, kí ló tún wà nílẹ̀?
Lórí ọ̀rọ̀ yìí gbà.
Ẹjọ́ àwọn pípì máa ń ní lára.
Bọ́lí bí
Yes, sir.
Ma,
Bọ́lí bí
Jojo.
ma,
Àwọn èrò pọ̀ sáré
mo tún pè ẹ́ látẹ̀kàn, mo ní how is you?
Yeah, I'm fine.
Géèjì ńkọ́?
Easy.
Ẹ jẹ́ wà mí.
Ẹ káàárọ̀, ẹ káàsán.
Happy
Yà ẹ̀gbọ́n àti ẹjọ́.
Àbí in advance, mo náà rí àti Jésù. In advance.
Ní kí nìyẹn?
Ẹ̀dẹ̀
Mo ní happy Easter in advance.
Kí ni in advance?
Bukky wà lára wọn.
Gbogbo nǹkan ni mo lè fi búra ẹ̀.
Àbí o, ó gbàwẹ̀, ìwọ kò gbàwẹ̀.
Ní Current girlfriend níbi àlẹ́ ó ní òun
Ṣọlá Lánàá.
A ní mo ti jò.
Ẹgbẹ́ ló dá ẹ.
Mo ti jò, mo gba ti Muslim, mo tún gba ti Christian.
Bí ẹ bá ti mú ẹ ní gbogbo tó máa
Mo ti dilẹ̀ pa.
Bọ́líbí nìkan tán. Tàwọn aláwo náà ń bọ̀ o.
60 days.
Múra sí láti gbà yẹn.
Bẹ́ẹ̀ ṣe.
Gbogbo ẹni máa gba àwẹ̀ ọdún yìí ni máa gbà.
Ó fún wọn 2 weeks láti lọ fi doctor gbogbo receipt àwọn èèyàn.
Ìyẹn náà nice.
One by one now.
2 weeks.
Ìyẹn náà nice.
Ìparí ọ̀rọ̀ ẹ̀ jọ.
Yeah, said in advance. Mo ní just like ìyàwó
Bọ́líbí wọ́n ní bàbá, wọ́n ní Jòsí, wọ́n ní autopsy according to kan tó dùn mọ́sùn sọ o. But èmi ò agree pọ̀ tiẹ̀ ṣe ní autopsy. Wọ́n níbi tán ní wọ́n náà ti fẹ́ lọ ṣe autopsy l'abroad. Wọ́n lé ní ẹ sọ pé òun ò gba kọ́bọ̀ lọ́wọ́ wọn. Pẹ́niyàn ò gba kọ́bọ̀ lọ́wọ́ wọn. Pé ọ̀fẹ́ lọ ṣe autopsy fún wọn o. Wọ́n kẹ̀ ti gba 16,000 lọ́wọ́ àwọn public.
Nílẹ̀ jẹ́ kó gbé òun sómi, òun ní bàbá. Wọ́n ti gbé bàbá sómi nísìn, ó ti wá soak. Búkì náà, Búkì ló dẹ̀ gbé sómi yẹn ṣìgìdì. Ó ní pé kán gbé òun sómi. Àwọn pípì wọ́n mọ nǹkan tó ń ṣe. Èèyàn tó bá sọ pé Búkì ò kò sínú group yẹn, irọ́ lẹni yẹn pa. Á jẹ́ pé ẹni ò kò lójú inú. The same way nígbà tí ẹ kí náà porúkọ ẹ̀ Míyíwá, èèyàn tí ò lójú inú ló máa sọ pé Míyíwá fẹ́ justice láti rẹ̀. Á ní pé ìyàwó wa ni ẹ má bá wí, ìyẹn wù mí, ìyàwó wa ni, ìyàwó wa ni. Ṣé kò délẹ̀ ẹ̀sìn?
Ẹ ti ya wèrè, ẹ tí mọ̀.
Wèrè gidi ni wọ́n mọ̀ pé justice táwọn ń wá yẹn, justice yẹn wọ́n lè rí.
Mo ti ṣí lẹ̀ látànà, mo ti ṣí everybody lẹ́nà.
Justice.
2 weeks ti pọ̀ jù láti lọ mú evidence wá.
Lẹ́yìn náà láì bó ṣe lọ lọ́wọ́ tá a wà yìí ni.
Ẹ power tap gbogbo ilé ẹjọ́. Ẹ bá wa power tap.
I don't know, ẹ̀yin comment section ṣé ẹ like bó ṣe lọ lọ́wọ́ tá a wà? Anybody block
Brother Lati, à ń like ẹ, à ń like ẹ sá, ó lọ.
me and block you dànù ni wàá tó bú mi, mo bú ẹ padà ni. Ojú yín ti wà ń ta. Ojú yín ti wà ń ta lọ́tẹ̀ ìgbà tójú yóò sí níta ó yàtọ̀tọ̀.
Ó lọ, ó lọ, ó lọ, ẹ̀gbọ́n mi. Ó lọ.
You come for me, I come for you ni. Ah, T for tat níbi tá a bá dé yìí. Àwọn tí comment section wà.
Láti gbé receipt jáde, bọ̀dá Láti, ṣó yẹ kó kọjá 24 hours?
Ẹ mọ̀ Ẹ wo bí ẹ̀yin tẹ́ fẹ́ bí platform yìí wó, kàkà kówó máa ń peléke sí màá ní. Báwo lẹ́yìn fẹ́ ṣe báyìí náà? Kí lẹ fẹ́ fi kún báyìí wọ lọ́hùn? Iye tẹ́lẹ̀tẹ́lẹ̀ 800 ló ń wò mí, ẹ ti increase ẹ̀. Wọ́n ta over one hour sí, wọ́n takú sí 1K1, wọn ò kúrò. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe bà mí jẹ́ tó. Ẹ mọ̀ pé
Lẹ́nu Fra
Láti àwa ọ̀tá ẹ̀ ń wò ẹ́, àwa ọ̀tá ẹ̀ máa ń wò ẹ́ lẹ́yìn.
Lẹ́nu Fra Latino.
Ẹni tí ò dẹ̀ ní bùsọ̀ á kàn máa ẹni ẹlẹ́ni ló máa gbà ṣe wọ́n ṣe.
Àwọn ọ̀tá ẹ̀ ń wò ẹ́ bóyá tá a bá tún lọ, àwọn tún máa kú 600.
Ṣé ráyè yín báyìí? Ṣé wá rí bí àbẹ́ẹ̀rí bí? Ẹ kàn ń dààmú lórí ọ̀rọ̀ mi. Ọlọ́run gbé dànù. Ẹ má máa lọ, iṣẹ́ ló wà lẹ̀ fún yín láti ṣe analysis lé lórí. Iṣẹ́ ló wà lẹ̀ fún yín láti ṣe analysis lé lórí. Ẹ wá ṣàkáǹtì. Gbogbo ẹ̀yin tẹ̀ wá nu group àtẹ̀yìn critical thinker, iṣẹ́ ti dé báyìí, iṣẹ́ di ọmọ aláṣẹ jẹ, òwò rẹ ọmọ aláṣẹ. Ẹ wá ṣe analysis, many analysis ló ti wà ń ta. Ẹ má fi ọ̀rọ̀ tèmi kẹ́wọ́ mọ́. Àwọn èèyàn, àwọn public ń béèrè question, wọ́n ń béèrè question, common question. Wọ́n níbo lowó wọlé sèmi kò lè tẹ̀mí lè dáhùn. Wọ́n ní owó tí ẹ gbà lórí platform mi, wípé ẹ pé kò sí platform tẹ gbowó lórí ẹ̀. Tó
Ẹ ti jẹ́ kí láti jèrè ọ̀rọ̀ lára yín o.
Wọ́n wà mí ò lè fi ṣàlàyé.
Fearless, fearless, yẹyẹ má dùn yọ̀, yẹyẹ má dùn yọ̀.
2 million.
Láti ti jèrè ọ̀rọ̀ lára àwọn
Ó sọ pé kí n fòfin nìṣó ṣe máa béèrè, èmi ṣe máa dákọ 70 million. Mi ò ṣe ní dákọ, mi ò lẹ́nu bẹ́ẹ̀.
Ewúrẹ́.
Àbí Èlò ni wọ́n gbà lórí platform ẹ̀, eléwúrẹ́?
Ewúrẹ́.
Èlò ló dá lórí platform ẹ̀? Àwọn mùndú tó kó sórí platform, èlò ni wọ́n dá? Àwọn dìdìrìn àti dìdí ń dúdú dàdá ń dídí tẹ́ kó jọ sórí platform yìí, èlò náà contribute sórí platform yìí àmì sórí Justice for Mohbad? Kí lẹ contribute? Nothing. Ẹ kàn máa làbò mọ́lẹ̀ fàkíà fàkíà olóbò gèlètè. Ẹ kàn máa làbò mọ́lẹ̀ pàlàbà báyìí. Bẹ́ẹ̀ tẹ̀ ṣe làbò mọ́lẹ̀ báyìí, ẹ̀ ní làákàyè.
Lóbo.
Ẹ ti jókòó lé làákàyè.
Tá lóbo ẹ̀ miss.
Kọfí.
Ti kọfí ni, owó kọfí.
Làákàyè ti wá jọba.
Oh my God.
Iṣẹ́ ló dé sílẹ̀ fún yín láti ṣe. Ẹ má wọ lọ ṣàlàyé fún public. Àbí ìgbà tí wò tiẹ̀ gbó lórí platform ẹ, kò sẹ́ni fẹ́ bí ẹ. Ẹni tí ò dá ẹ lókòwò lè bí ẹ kò lè pẹ́ lárugún. Ẹni tí ò pẹ́, tí ò dá ẹ lókòwò kò lè pẹ́ lárugún. Ìgbà tí ò sí ₦1 tó jáde lórí platform tọ̀dọ̀ títí ẹ, o ò lè mọ báwọn èèyàn ṣe ń feel for now.
Ipe bo lówó ń bo la dáwó sí, bo lówó lọ. Wọ́n dáwó fún ẹjọ́, ààrẹ ẹjọ́ ṣe, ẹjọ́ ò tí ì dé court, wọ́n sì máa ná ní ìdí owó ní court. Owó ti tán ní coroner inquest, owó ti tán ní coroner inquest, ẹjọ́ dẹ̀ sì ń lọ court, ẹjọ́ ń lọ kóòtù, owó ti tán ní coroner inquest. Owó ti tán ní coroner inquest, ẹjọ́ dẹ̀ sì lọ kóòtù. 70,000, 70 million ti wọ́ mi, ó wọ́ mi gbàù. Ẹ ẹ̀dẹ̀ fẹ́ káwọn èèyàn sọ̀rọ̀, ẹ wá máa ké bọ́ta, ẹ máa ké káàkiri. Àsìkò àti sọ̀rọ̀ sókè la wà yìí, anybody máa sọ̀rọ̀. Ẹni tí ó bá sọ̀rọ̀ gan, ẹgbẹ́ ń pàkọ́ kọ́pọ̀lọ́ ẹ sọ
Sọ̀rọ̀ sókè generation.
Bẹ́ẹ̀.
Sọ̀rọ̀, àsìkò àti sọ̀rọ̀ la wà yìí.
B láti máa bẹ̀rẹ̀, orí B láti máa bẹ̀rẹ̀.
Ṣé mi ò lẹ́nu bẹ̀rẹ̀ ẹ̀ mọ́ ètò ẹ̀gbà lórí lọ́wọ́?
Lórí ìwọ yẹn, àwọn people yìí ń bọ̀ wá support wọn ọ̀nà gbogbo ọmọ pátá náà ìgbà wá support wọn ẹ lọ.
Olórí ẹbí o. Báyìí lórí ká jẹ fúráká. Olórí ẹbí.
Yes, sir.
Mo fẹ́ béèrè question kan.
Ẹ̀yin lẹ béèrè fracas.
Mo fẹ́ béèrè question.
Ẹ̀yin lẹ béèrè fracas. Ẹ̀yin fáǹsì mi, ṣe gbádùn bó ṣe ẹ gbádùn sọ́ọ̀bù tó ń ṣẹlẹ̀ yìí náà?
Brave designers, ẹ ní sùúrù.
Àti à ń gbádùn sub yẹn, à ń gbádùn sub yẹn.
Mi ò rò pé ẹ̀ ń fi mi.
Onílé ó yá.
À ń fi yín bàjẹ́, à ń fi yín.
Olórí ẹbí o. Èmi fracas, èmi lẹ fẹ́ bá fracas.
Yes o.
Ee.
Ọkùnrin mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, one minute. Onílé ó yá.
Mo fẹ́ béèrè question kan tó wà important nínú pẹ̀lú bíìlì ní ẹ fẹ́ béèrè lọ́wọ́ everybody. Ó wà very important.
Ó wà jàmí.
Ó wà very very germane and sacrosanct.
Takosa.
Èwo ni ẹ? Ó yá, ó yá, èwo.
Bíìlì ní ìṣe wà ń bẹ̀.
Ó wà bẹ́ẹ̀.
Mo ń gbọ́, mo gallant.
Ẹ wo this question, ó yìí ó fún mi ní headache. 4 months ni ọlọ́pàá sọ pé àwọn fi mú prime suspect, ẹni tí apparently níjọ́ tí bàbá Mohbad tó claim pé àwọn lọ gbé òkú Mohbad, kò sí bọ́yẹ fẹ́ sọ wọ́n láwọn fojú rí aṣọ ẹ̀jẹ̀. That means pé wọ́n máa sọ fún wọn pé èèyàn kan ló attack Mohbad nínú ilé yẹn tó lìdí sí ẹ̀jẹ̀, torí abẹ́rẹ́ ni nọ́ọ̀sì lòun gun, kò lóun wá ṣaládà.
Kò dẹ̀ lóun wá láàké.
Kò dẹ̀ lóun làálàké. Tí ó fi lè jẹ́ pé bàbá fi rí ẹ̀jẹ̀, tí àbúrò ìyá Mohbad rí ẹ̀jẹ̀, wọ́n máa ti sọ fún wọn irun tó result tó fa ẹ̀jẹ̀ yẹn. That means pé bàbá ti mọ̀. Now, ẹ jẹ́ ká wá lọ sórí pé wọ́n wá sọ pé nọ́ọ̀sì kan ló wá padà gún Mohbad tó fi pòfo ló tó fi kú. Now, bàbá condemn gbogbo effort mi lọ́rọ̀ ọlọ́pàá dé. So tó bá jẹ́ pé èmi náà, nọ́ọ̀sì yẹn wọ́n wá láti jọjọ́ yìí, kó jẹ́ pé èmi náà mo tún wá arrest nọ́ọ̀sì yẹn, so bó ṣe máa wà bẹ́ẹ̀ yẹn for 4 months tí wọ́n ò ní yọjú nìyẹn, because how make it make sense, ẹni tó ní millions of naira from the public fund because they thought you are looking for justice for your son.
Ní ọ̀rọ̀ ẹ̀ ò make any sense.
And there is no way you get justice for your son.
Nǹkan tó sọ sí kò make any single sense.
You will not, you will need to establish
Ó kàn tún fẹ́ kí rẹ̀ bọ́ ni.
Whatever it
Ó lè ní ẹ owó yẹn ká ẹ lára. Bọ́n ṣe ń powó yẹn, ó ń dùn ẹ́. Olòṣì, ò make any single sense.
4 months. But we only to 4 months that the lady was in police custody. Bàbá ò lọ síbẹ̀ yẹn sọ pé, "I need to see the person you detained that injected my son." Ṣé injection
Wèrè ni ẹ, Yọmi, kí ló fẹ́ lọ síbẹ̀ fún?
Kó wá pọ̀ mọ́ mi, àbí it was a mistake?
Ó tiẹ̀ lọ lẹ́yìn agbọ́pọ̀ lọ lẹ́yìn bọ̀, kí ló kún ẹ̀? Kí ni dandan ni kó lọ síbẹ̀ yẹn?
How do we even know?
Which parent?
Mr.
Ṣé possible kí parent
How do we even know?
Mr. Yomi.
How do we even know that the nurse was even was ever detained?
Mr. Yomi. Ṣé kí n dá yín lóhùn?
Òun ni mo fẹ́ kẹ́ ẹ dáhùn pé ẹ sọ pé ẹ sọ̀lú tó lè fi ṣẹlẹ̀ tí parent tó ń wá tó lóun jà fitánfitán tó ń gba ká ní kò sówó lọ́wọ́ wọn ṣàlẹ̀ sọ pé wọn rówó tó máa fi wọ mọ́tò lọ, wọn rówó tó máa fi gba lọ́ọ̀yà.
Nurse was never detained.
For 4 months lọ́lọ́pàá bẹ́ẹ̀ di ẹni tó gún ọmọ ẹ ní abẹ́rẹ́ tó fi kú. Èmi tún ṣe sáré lọ, bàbá ní ọ̀gá ọlọ́pàá yẹn ló gbọ́dọ̀ pe àwọn ọkọ̀ ọ̀la máa pè é. Ẹ̀dẹ̀ ń condemn gbogbo effort mi. The only thing tí ò fi dùn mí ni pé kò ń ṣàwọn ni mò ń ṣe wàhálà fún Mohbad lèmi ṣe wàhálà fún.
Yomi, onírọ́ ni ẹ́, onírọ́ ni ẹ́.
But I want any parent tó fẹ́ jèrè ọmọ tó fẹ́ bí pé some which parent
You told us police are working. So if police working, why would you doubt the fact that Nurse ò sí ní custody for good 4 months. And why would Baba Mohbad have to go and see
Tí lọ́ọ̀yà ò dẹ̀ lọ bẹ̀ tán ya.
Why would Baba Mohbad have to go and see the nurse? Torí Ọlọ́run, nurse wa gbọ́ kó lọ lẹ́yìn tó tọ́, but ó kàn fẹ́ kí ara ẹ wọ everything. You are not making sense.
Máa lọ.